Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èkó tó fẹ́ lọ kọ, tó fẹ́ lọ ṣe surprise fún, tó o bá lọ ṣe, ọ wọ̀ pé ọmọ ba career òun jẹ́ kọ́ ni. So ọmọ yẹrí ẹ̀ tó rí pé ọmọ òkò tó ń bọ̀ yìí, tó bá lọ wó lù òun, orí ẹ̀ ò ní lè gbé. Ṣé ẹ̀gbọ́n wọn language yẹn rí ni mà? Alábòsí ni yín o. Ẹ̀yin máa bọ́ síta kẹ́ máa kàn máa ganu sọ̀rọ̀ torí pé ẹ fẹ́ ẹ wá publicity ìsọnù òṣì kan tọ́lọ́run ò rán yín. Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ṣe bọ́lá làwa sọ yìí nà? Ṣáwá forúkọ Ọlọ́run sọ̀rọ̀ ni? Ṣáwá parọ́ mọ́ Ọlọ́run ni? Do we have to use God to catch vulnerable spirit? Àbí for people to like us? Must we use orúkọ Ọlọ́run? Ọmọ yẹrí òkú ń bọ̀, ẹ wá fẹ́ máa káàsì ẹ̀. Ẹ yóò ṣe tẹ́rì sí. Ṣé bóun ti tẹ́rì sí? Ẹ fẹ́ gba bullet ni? Ṣé bullet ò ní bullet lè fẹ́ gbà? Ẹ màmá tó ganu sí, à ń gbọ́ yín.
Fún àwọn àṣẹ ti gbà á spos tó ti wá pè yín yẹn, tẹ́ ti wá mọ̀ pé òun nìyẹn, ó yẹ kí inú yín máa dùn pé avenue ní láti forí yín wàásù.
Kí ni wọ́n dùn fún alájà ilé pé wọ́n máa yẹ ẹ̀dẹ̀ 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 ń sọ̀sọ̀kúsọ lẹ́nu. Kínú Tọ́pẹ́ Àlàbí kó dùn. Òun ni Alpha àti Omega, olùgbàlà ti dé, Jésù tó ń jèrè ọkàn tó ń ṣé ẹ mọ̀ pé Jésù ti kú ni? Ànábì Jésù ti kú náà, ṣé ẹ mọ̀ ni? Àwọn sàábé ló kù, sàábé àwọn ló kù. Ṣé Tọ́pẹ́ Àlàbí jẹ́ Jésù tó ń gbẹ̀mí, tó ń gba kú oníkúkú ni, tó ń jèrè ọkàn ni? Àwọn sàábé Ọlọ́run ti lọ, àmì àwọn wòlíì Ọlọ́run wọ́n ti lọ. Tọ́pẹ́ kàn ń ṣe láì, ó ń live life tiẹ̀, òun kàn ń ṣe ti tiẹ̀ nìyà. Kó inú ẹ dùn, kó wá pàdé ṣètọ́nì. Ẹni tí èṣù ń gbé inú ẹ̀, ẹni tó lanu tó sọ wípé forgiveness is a sin. Madam, ẹ wo, ẹ ti kọjá yàrá yín gidi gan o. Mo kó wọn gé tí yín lọ, ẹ ń ṣàṣàkẹ́. Gbogbo ọ̀rọ̀ tí Lizzy ń sọ, ẹ ń gbọ́, ẹ wà nínú fraka, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ má pretend o, ẹ má sọ pé ẹ mọ bó ṣe ń lọ. Forgiveness is a sin. Sòtọ́pẹ́ ló máa forí ko. Yes ma, mo ń gbọ́ yín.
Sí kò wá ṣòro nìkan àti sí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀.
Àwọn tó wà bẹ́ẹ̀ ṣe jọ, ṣé àwọn tẹ̀yìn rí bẹ́ẹ̀ yẹn tó wá celebrate Lizzy yẹn, ṣé ẹ rí ọ̀hún ẹ̀ pé ọ̀hún ẹ̀ jẹ́ wọ́n lè ṣe ìjọkàn wọn ṣojú gbogbo yẹn fọ́? Ṣé wọn mọ̀ kan tí president wọn ń ṣe lórí social media ni? Ẹ jọ, ṣé àwọn pọ̀pọ̀lọpọ̀ náà tó wà ń bẹ, ibi ń pa wọ́n, owó tó ń wá sọ máa fi jẹun náà ṣe tẹ̀lé Lizzy? Ṣé yóò rí wọn ni? Ṣọ́wọ́n ẹ jẹ́ èèyàn tó ga nínú ayé tó pé èèyàn lè bá sọ̀rọ̀? Ṣé yóò rí pé ọwọ́ yẹn kò tí kan tó gùn tó lọ nínú ayé wọn? Ayé wọn ò ní mínì. Kò sẹ́ni táyé bá ní mínì ò ní follow Lizzy. Ẹni táyé bá ní túmọ̀ tó lọ́mọ ńlé, tó nẹ́bí ńlé, ọmọ kò ní máa support Lizzy náà. Tẹ́mi Ọlọ́run bẹ nínú ẹ̀, tó mọ̀ kan tó jẹ́ pé eléyìí o, ẹ̀mí Ọlọ́run lélẹ̀, kò ní follow Lizzy náà. Ìyá ó dàbẹ́ yìí gan, ẹ kàn fi sáísáí fọ Ọlọ́run búra. Fans Lizzy lẹ́yìn náà, amọ̀rú yín. Ìyá ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì láàárọ̀, babaláwo lóru lẹ́yìn náà ń ṣe. Èyí máa fi Jésù bójú, èyí máa parọ́ mọ́ Jésù. Ìyá Jésù lọ́sàn-án, Jésù láàárọ̀, lọ́wọ́ alálẹ́ àti lọ́wọ́ lóru, màmáláwo lẹ́yìn náà. Ẹ jẹ́wọ́ fún wa, àmọ́ bó ṣe ń lọ o.
Ẹ lò ó torí àgùntàn ilé Ísírẹ́lì tó nù ní Jésù ṣe wá o. Ó wá fi àwọn àgùntàn tó wà òkè, tó ti wà òkè tó rí, ó wá wá ìyẹyọ kan ṣoṣo tó fẹ́.
Ẹ jọ, Lizzy sọ pé òun ga nínú ayé. Ṣé Lizzy sọ pé òun wà òkè ni? Ẹ jọ, ṣé Lizzy ń sunkún fún yín pé òun wà òkè, pé òun ní problem? Ṣó bọ́ síta? Ó ti bọ́ síta rí? Ṣó admit pé òun ní problem?
Ṣé Lizzy sọ ìyá tó sọ̀rọ̀, ṣé Lizzy sọ fún yín pé òun ò wà normal, pé òun sick, òun need help, òun need ọ̀rọ̀ Ọlọ́run, òun need ìṣèdí? Ṣé ó sunkún fún yín ni? Ṣé ó pè yín? Èèyàn náà òun ga, òun ti tó, òun dúró pé òun ní warrior, òun ní president. Ẹ jọ, kí ni kí Tọ́pẹ́ wá ṣe? Màmá, ẹ máa gbọ́kàn tẹ̀ ń sọ náà, ẹ fetí gbọ́rọ̀ tẹ̀ ń sọ. Ṣé ẹ̀ ń gbọ́ra yín yé ṣá? Ṣọ́rọ̀ tẹ̀ ń sọ ṣó make sense sí yín? Èèyàn tó ga nínú ayé tó sunkún wá bá yín pé òun ní problem, òun níṣòro. Ẹ mo ń gbọ́ yín, ìyá.
Sọnù, ó wà lọ inú ẹ̀ wá dùn pé òun rí e. Ṣé ẹ gbọ́dọ̀ ní favourite nínú gbogbo àwọn tí ẹ gbọ́dọ̀ kọrin fún ni?
Àwọn ọmọ wọn láti ní favourite. Ah, esma, ṣẹ́yìn ò ní favourite ni? Choice yẹn ni now, that is life. Hey, she must have a favourite. Kò ṣe ní favourite, kò ṣe ní ní. Kí lè sọ lẹ́nu mà? Àwọn kan wà, wọ́n like Olúọmọ K1 Mayegun General. Àwọn kan gba títí ẹ̀, àwọn kan ò gba títí. Àwọn tí fans kan wà tó pé wọ́n gba ti Saheed Òṣùpá. Àwọn kan wà bẹ́ẹ̀ wà yẹn, wọ́n gba ti Saheed Òṣùpá. Saheed Òṣùpá ní favourite wọn. Àwọn kan wà tí Táyé Currency ni. Àwọn kan ti Pàṣọ ní ọ̀gá ńlá. Àwọn kan wà Ọba Sido Òbésèrè. Everybody ní fans tiẹ̀ now, everybody ní favourite tiẹ̀. Esma, kí lẹ sọ lẹ́nu náà? Ẹ lẹ́ ń sọ̀rọ̀ bọ́mọ yẹn kéré. Ẹ má ṣe báyìí, máa bọ́ síta sọ̀rọ̀ lórí social media o. Ẹ lọ́ máa ṣe ìrere yín lábẹ́ ilé. Ẹ má máa embarrass ara yín lórí social media. Ṣé ti yé yín? Lórí tarmac táwa yìí, àmọ́ wọn favourite wa. Ìyá bọ́ìbọ́ì wà ń bẹ̀, yèyé bẹ́wàjì wà ń bẹ̀, ìyá odóṣíà wà ń bẹ̀. Everybody ní favourite wọn náà. Bó ṣe wà nínú ayé nìyẹn náà, bó ṣe máa wà nìyẹn. Àwọn kan ló ṣe PDP náà, favourite wọn ní PDP no matter what. Èmi ló kàn, ó ti darúgbó, kò darúgbó, kò matter, favourite wọn ní APC. Àwọn kan wà PDP. Bó ṣe wà ní blue state ń bíbáyìí, bẹ́ẹ̀ ló wà ní red state ń bíbáyìí. Àwọn kan wà ní pé wọ́n ṣe wà yẹn, wọ́n máa kú torí Trump ni. Ọ̀n kí ẹ̀kọ́ tó máa ṣẹlẹ̀, favourite wọn ni. Grab them pussy, wọ́n grab pussy, kò grab pussy the president wọn sọ kò matter, favourite wọn ní Donald Trump. Màmá mi ò kàn fẹ́ sọ̀rọ̀ sí yín tó gbàgbàlagbà níyìn o. Wọ́n lè máa ganu sọ̀rọ̀ ọ̀rọ̀ tó kàn yín báyìí, kò kàn yín, kò kàn yín, ẹ ganu sí.
Ẹ lò ó máa kì í ṣe àwọn tó ti ní ìrírí ìgbàlà tán làrán yín sí o. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n conclude pé ṣé ẹ
Ṣé ẹ wá ṣe Lizzy sọ pé ó sọ fún yín pé òun ò ní gbàrà bọ́, àwọn ò ní gbàrà ni, òun ò rí ìgbàlà ni, àbóhùn mọ́ Ọlọ́run ni? Èèyàn tó lọ sí Sáúdí, wọ́n ló lọ gbé gold, wọ́n ní ni o, àlẹ́jì ni o. Tó sọ pé òun ò délé Ọlọ́run rí ní, àbóhùn mọ́ Ọlọ́run, àbí kò rí gbàrà rí, kò mọ ayé ni? Ṣé Lizzy ò mọ ayé ni? Ẹni tó sọ pé òun ga jù nínú ayé, òun ga nínú ayé náà. Ṣé Lizzy need any help? Adéwájà àtàpàkò àti àáfàá tó ka kéwú tó gba góòlù, gbogbo wọn, Saheed Shittu, wọ́n ti fọ̀rọ̀ Ọlọ́run bá sọ̀rọ̀, kó gbọ́ sí wọn lẹ́nu. Wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run, Àlùfùlání fi ọ̀rọ̀ Ọlọ́run bá sọ̀rọ̀, kó gbọ́ sí wọn lẹ́nu. Then why do you think it's Tọ́pẹ́? Why do you think it's Tọ́pẹ́? Am I stop ẹ̀ ẹ̀ ṣe irú ẹ̀ mọ̀?
Ìgbàlà lẹ̀ ṣe dìde fún ìgbàlà ẹlòmíràn ni, torí tí ènìyàn bá ní kò kì í fún yàn. Ẹ má bínú mà, tí yín nìyẹn, ẹ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kí ọ̀run má bàa máa ṣọ̀fọ̀, torí abẹníhùn fún yín òun ni wípé kí ẹ kọrin láti yí ọkàn padà. Mi ìmọ̀ nǹkan tó lè ṣe.
Ẹ jọ, Tọ́pẹ́ decided to sing gospel song 'cause that's what she want, that's what she like. Madam, ẹ̀yin náà lè dìde kẹ́ bẹ̀rẹ̀ sí kọrin ẹ̀mí. Tọ́lọ́ bá fún ilé ẹ̀bí ẹ̀bùn ẹ̀, ẹ jẹ lọ. Please leave people alone with their life, with the choice of their life, man. Leave people alone. Yìí máa tọ̀ wọ́n yẹn, máa parọ́ fún wọn yàn, máa sọ̀tọ̀ kù sọ, ẹ máa parọ́ mọ́ Ọlọ́run, all for attention shit.
Attention seeking òṣì sọnù.
Fún yín níbi tọ́lọ̀ ti ẹ̀ràn yín lọ́wọ́ dé gan, kó jẹ́ àwọn less privileged people tí wọn ò rówó pè yín gan, Ọlọ́run, kó jẹ́ àwọn ló ti ẹ̀ ń tọrọ oore ọ̀fẹ́ yẹn lọ́wọ́ yín, ó yẹ kẹ́.
Ẹ̀yin náà ń wo ògo ni, ẹ̀ ń wá ràwọ̀, ẹ̀ ń wá star. Ẹ̀yin náà ń wá, ẹ̀ ń wá popularity ni. Tọ́pẹ́ ó Tọ́pẹ́ ṣiṣẹ́ débi tó dé yẹn ni. Ẹ̀yin náà lọ ta, ẹ lọ kára mọ́ṣẹ́ kẹ́yìn náà tẹ kọ̀ débi tó dé yẹn, àbí kẹ́kọ̀ọ́ kẹ́tọ̀kọ̀ dé dàgì ibi tó dé yẹn. Ẹ lọ ṣiṣẹ́, lọ kára mọ́ṣẹ́ yín mẹ́, kára mọ́ṣẹ́.
Ẹ fún wọn èló lẹ́nìkan ṣẹ̀ fẹ́ fún yín. Agbàpẹ́ lè dá owó padà lóòótọ́. Ẹ̀ ló àǹtí Lizzy, kì í ṣe gbogbo nǹkan lẹ́yìn ká máa dá sí.
Now you are talking. You see, this is how person dey talk. So yín náà mọ̀ wípé Lizzy máa ń garu sí gbogbo ọ̀rọ̀. Alùjọ́dún. Alùjọ́dún fún ara ẹ̀ gbé wírí. Òṣà lábalábalábálá. Fìjáàbù kó wọn láyà. Fọyọ̀ gbé jáwó gbà jágbà ọmọ jágbà tó gba ski ẹ PDF lọmọ, transfer lọmọ ẹ PDF lọmọ, transfer lọmọ láti ilẹ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹni tí ó sọ wípé Tọ́pẹ́ Àlàbí ó take a couple of hours kó tó ṣe transfer jọ torí Ọlọ́run, 2.5 million là ń sọ, ó dá padà ń bẹ̀ right away on the spot. You understand what I mean? Ó dá 2.5 million padà right there on the spot. You understand what I'm talking about here? Lizzy, come here, listen up, girl. Wọ́n ní mi ò wo fídíò ẹ̀, mi tí wò tó ní bá lọ wo fídíò ẹ̀. Báwo fídíò mo kàn wá wò pé wèrè ni ẹjọ́, mo kàn wá fi ẹ, mo kàn wá rẹ́rìn ní pé wèrè ni gẹ́ yìí, ó ló kó ẹ̀jẹ̀ náà, ó ló fọ̀fọ̀ oríṣi òṣì tó sọ yìí. Mi ò láìkí máa wo fídíò ẹ̀ unless bá kọ̀kọ̀ pé mi ò kọ̀ rí ọ̀kan tí fẹ́ ṣe. Méjì kíkan lọ rẹ́rìn, máa lọ type page pé kí ni wèrè kó yìí tẹ̀ ń sọ náà. Wọ́n lọ sọ wípé ó tẹ̀ Tọ́pẹ́ Àlàbí couple of hours kó tó dá 2.5 million. Ọmọ ọ̀gá ni ọ̀gá náà master. Ṣó o gbọ́ ní Lizzy? Ṣó má dì ní? Ṣó rú ẹ̀rọ yẹ kó máa sọ lórí yóò tẹ́ kó fọ́ bojú náà? Tó bá gbọ́ lóòótọ́ ló sọ bẹ́ẹ̀ o, tó lè mi ò wù ẹ́ fẹ́ wò lára ẹ̀. Ìwọ ni ìwọ ọmọ aláìgbọràn, aláìgbọràn ọmọ, ojú ẹ̀ tí rí kan tó ń wá. Èmi mò ń bẹ ẹ sọ́ngbà ẹ̀. I dey tell you then, kágídé òṣèkò borí ẹ. DKY màmá bọ́ìbọ́ì yóò mọ̀rọ̀ sọ, tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àwọn ilé ò mọ̀. Bàbá sọ fún wa, bàbá sọ mọ́kàn pé kí ló ń ṣe gẹ́yà ṣó ọmọ, kí ló ń ṣe? Eléyìí ń ṣe TV, eléyìí ń ṣe movie o, eléyìí ń ṣe TV o. Na real life fracas làwọn ṣe bẹ́ẹ̀, real life story. Kí ló ń ṣe? Kò ṣe script là ń kọ bí báyìí. This one na dey call fracas, real life shit. No be say the one wey na be say na go write am, na go edit am, na go prepare am, na go remove, na go add, na go gbéyẹ̀wò tẹ́yìn ṣe ní movie. Na this one na real life shit, man. Fuck it. You call it fracas. Ọmọ real life do. Kò yẹ. Wọ́n kọ́ bá wo oríṣi tó bá ṣe sórí tó bá dé nísìn. No be all shit you got your ẹnu sí. No be all shit wey dey go on this social media you go guy ẹnu sí. You see, you know, see, so you know say me dey see as the thing dey go on this social media. Come out once in a while, my guy no my do start wọlé, mama wọn low key. That's what we dey do am here now. I take push, I take push, I fiyọ̀, I fiyọ̀, I instigate, I instigate. Ẹ máa wòran, máa wòran. You hear? You wan show say you fit talk pass all these people wey be say originator, creator gangan of this fracas tarmac tower, àwọn ìyá ayé, ìyá ewé, àwọn ìyá odó, àwọn tó ń dá fracas sílẹ̀, wọn gangan ní fracas. Àwọn ló ń play game yẹn, àwọn ló ń fún wa ní iṣẹ́ tá à ń ṣe bíbà. Kò yẹ. Wọ́n á sọ pé bẹ́ẹ̀ wá from nowhere, ó fẹ́ da, ó fẹ́ di warrior, ó fẹ́ di president. Ọmọ kóṣì lọ, kóṣì lọ, àkó ẹ jẹ. Mo lè sọ fún ẹgbà yẹn, mo sọ fún ẹ, see where you come, see where you fucking land your motherfucking yourself now. Ẹ tún fi ìbọn lera yẹn, òṣì ló ń ṣe now. Ó kàn ń ṣe lẹ́yà, motherfucking ẹ̀ kàn ń ṣe lẹ́yà kiri lórí social media.
Òṣì ló ń ṣe. Táyé bá ti sú ọ̀jẹ̀ lọ́jọ́ owó Tọ́mìlà Bridge. Tọ́mìlà Bridge wà bẹ́ẹ̀, lọ jára ẹ̀ síbẹ̀ mẹ́, kó fucking get out mẹ́, kó awó lọ ní mẹ́, fuck. Kò yẹ. Ó kàn ń ṣẹ̀sìn lójoojúmọ́, ó ń ṣòṣì, ẹ̀sìn ló ń ṣe. See where you dey land yourself. See the grace, see the grace wey dey fall on your motherfucking head on the fucking day. See the grace wey dey shower you, wey you dey take shake shower every day. Lizzy Alujonu already sue me. Your matter don tire me. Your matter, e don tire me. Shey na only you of Fijabi of social media every day na you? Every day na you. Àwa ni.